Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Tani Olohun pátápátá káàkiri àgbáláyé. Ojú tẹ́ fi ń wò wá ò ní, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Lórí ìgbẹ́jọ́ Abdulrahmanu tí ó pa Afusa tán ló gbé kélekèle. Gbogbo àwọn ará Ìlọrin nísìn tí a gbọ́ ariwo tán ń pa, ariwo tán ń pa ni pé ó ní pé ó sọ wípé agbẹjọ́rò rẹ̀, wípé tágbẹjọ́rò rẹ̀ sọ ni pé òun o, ọwọ́ tí wọ́n bá ń lé Abdulrahman o, wọ́n lọ́wọ́ ọ̀nà kí ni.
Wọ́n ní wọ́n ti dájọ́ rẹ̀ pé lọ́yà rẹ̀ sọ wípé kẹ́sì Abdulrahman ló pa Hafsọ, pé owó ìnà kí wọ́n bá bẹ̀, kí wọ́n bẹ̀rù Ọlọ́run o, kí wọ́n try, kí wọ́n bẹ̀rù Ọlọ́run. Tó bá gbọ́ ti gbowó, kó yà tètè dá owó padà, kó yà tètè ṣe kí ni, kó tètè dá owó padà, torí tí a bá ti ṣe kí ni yìí, tí Abdulrahman bá lọ just like that, Ìlọrin yóò lè ní ìkankan mọ́ o. Kò sí ìkankan tí mo fẹ́ tí ó ṣe. Ẹ wá wo Abdulrahman bó ṣe mọ́, aṣọ rẹ̀ mọ́, ó fresh, kẹ́yà sí ẹ̀ tí mo sọ yìí, ó jẹ bẹ̀ta, ó jẹ bẹ̀rẹ̀ mọ́, ó fresh. Wọ́n wọ̀ bó ṣe wọnú mọ́tò bí wọ́n ní confidence. Lọ́yà rẹ̀ wọ́n ní pé ìnàkí owó ìnàkí ni. Ẹ dákun torí Ọlọ́run, ẹ wọ owó mi, ilé náà wà bẹ́ẹ̀. Ẹ ẹyà kẹ́yà sọ ẹyà bẹ́ẹ̀ Abdulrahman bóyá dákun torí Ọlọ́run. Wọ́n dá bó ṣe yẹ o, wọ́n dá bó ṣe yẹ o.
Wọ́n ní ọwọ́ ọ̀nà kí ni wọ́n bá lé Abdulrahman. Wọ́n lé táwọn fi tọ́mọ ìrì ní òwò. Mọ̀ ń wò ohun tí gbogbo àwọn aráàlú ń pariwo kiri nu. Ọmọ òun kò gbúdọ̀ lọ́wọ́, ọwọ́ ọ̀nà kí wọ́n ní wọ́n bá lé rẹ o. Ẹ jẹ́ rán wa létí bó ṣe ṣẹlẹ̀. Wọ́n rí i pé kóòtù àkọ́kọ́, Abdulrahman ó fẹ́ sọ̀rọ̀ kan tó pamọ́ lẹ́nu. Nígbà òdì kóòtù ẹlẹ́ẹ̀kejì yìí, ó padà sọ̀rọ̀ náà. Kí lọ̀rọ̀ náà ni wípé àwọn tí wọ́n kó mọ́, tí wọ́n jọ kó wọn papọ̀, ó jẹ́ kí gbogbo ayé mọ̀ pé àwọn yẹn lórí ẹ̀sùn tó fi ń kó òun, wọn ò mọ nǹkan kan, kí wọ́n fi ogbó wọn lẹ̀. Ó sọ níwájú adájọ́ pé lórí ẹ̀sùn tó fi ń kó òun o, àwọn ẹni yìí, ẹ̀sùn wípé òun pa ìnàkínú ilé, àwọn ẹni yìí ò mọ̀ kankan, kí wọ́n fi wọ́n lẹ̀. Wàhálà ẹlẹ́ẹ̀kejì nìyẹn o. Wàhálà àkọ́kọ́ ni pé Abdulrahman kò play guilty, wípé òun jẹ̀bi. Ṣé ẹ̀ pé ẹgbẹ́ mi lónìí pé nígbà tí wàá fi di kóòtù tí wọ́n lọ kẹ́yìn tó nílé ẹjọ́ tí wọ́n ti play guilty, wọ́n kàn dájọ́ yẹn ni. Bọ́n nígbà tí ẹni tó bá jẹ́ ọ̀daràn tó náà bá ti ní agbẹjọ́rò tí ò play guilty, ṣé ẹ̀ pé wàhálà ti dé. Ẹ̀rì kí gbogbo àwọn agbẹjọ́rò tí wọ́n, àwọn agbẹjọ́rò tó tí wọ́n tí àwọn mídíà tí wọ́n interview, àwọn agbẹjọ́rò ìkan, agbẹjọ́rò àwọn Ògo Ìlọrin kíní kan Àjàsá, àti agbẹjọ́rò ìjọba, àwọn agbẹjọ́rò tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò nìyẹn, tó sì sọ fún gbogbo ayé pé ilé ẹjọ́ gíga èyí high court ó sọ wípé case yẹn, wípé magistrate ò ní jurisdiction láti gbọ́, wípé àwọn làwọn máa gbọ́. Ṣùgbọ́n èyí tó wà bẹ́ẹ̀ gangan ni wípé tí gbogbo ayé fẹ́ gbọ́ ni wípé ṣé Abdulrahman ṣó ṣe tó jẹ̀bi, ṣé ó jẹ̀bi pé òun pààyàn? Kò jẹ̀bi, ó jẹ̀bi àbí ibi tẹ́jọ́ wà nù, torí pé ìgbà ẹni tó ń pè ní ìgbẹ́jọ́ Nàìjíríà gan, nǹkan tó gọ̀ ni. Kí wọ́n báyìí kó máa dúnyàn báyìí, ká ní wọ́n bá a mọ́ bẹ́ẹ̀ pé ó ń du báyìí. Tó adélé ẹjọ́, agbẹjọ́rò sì sọ fún pé kó ní kó lóun ò jẹ̀bi náà ni. Ó kún ara tó fà á tó jẹ́ pé èèyàn wa tí wọ́n mú tó di pé bóyá wọ́n sentence ẹ̀, ẹnì kan yìí tẹ̀dájọ́ òun, torí pé èèyàn wa tí wọ́n mú tán ló ya Kùránì, ó jẹ̀bi, ó sọ pé òun jẹ̀bi. Ẹjọ́ sì ní ilé ẹjọ́ ò fẹ́ kí ẹ pé èèyàn lápá àyàn tí ilé ẹjọ́ ò bá tí dẹnu lẹ́jọ́ pé apààyàn lẹ́nu yìí, ilé ẹjọ́ ò tí fẹ́ kẹ́ ẹ pé lápá àyàn. Tí ilé ẹjọ́ ò bá tí dá èèyàn lẹ́jọ́ pé ọ̀daràn lẹ́nu yìí, ẹ gbọ́dọ̀ pé lọ́daràn. Tẹ́ bá pè lọ́daràn, defamation of character ni. Èyí túmọ̀ sí pé àmọ́ ní ètí ìsapààyàn, àfìgbà tí ilé ẹjọ́ bá tó pè ní apààyàn, torí òun gangan fúnra rẹ̀ sọ wípé òun pààyàn kò gbà. Ibi tí mo lọ rò pé tọ́rọ̀ bá ti ń pẹ́lẹ̀, ọ̀rọ̀ mọ́ gbọ́n sí ni. Tọ́rọ̀ bá ti ń pẹ́lẹ̀, ọ̀rọ̀ mọ́ gbọ́n sí ni. Ẹ jẹ́ mu báyìí.
Nǹkan kan ti ṣẹlẹ̀ níbi ẹjọ́ tí wọ́n ń fà yìí, ẹjọ́ Abdulrahman yìí, nǹkan kan ṣẹlẹ̀ tí wọ́n sì fọ́ bò mọ́lẹ̀. Ẹ tẹ́mi rò pé ohun tó lé tẹ́mi rò pé ẹ kó ṣẹlẹ̀ ni pé ó yẹ ká gbófinró parí iṣẹ́ wọn, kí wọ́n rídìí òtítọ́ fi múlẹ̀, kí wọ́n tó lè gbé ọmọ yìí lọ sí ilé ẹjọ́. But agbófinró gan ò tí ì fìdí òtítọ́ múlẹ̀ báyìí. Tó yẹ pa apọ́ ẹ jẹ́ kí èmi ṣàlàyé. Tó yẹ pa agbófinró ti fìdí òtítọ́ múlẹ̀ ni, ọ̀rọ̀ yìí ò lè mọ̀. Òǹkálùkù nígbà àwọn agbófinró bá kó gbogbo òdìdí òtítọ́ tó fi múlẹ̀ tó bá kó jáde, ẹjọ́ wo Abdulrahman àti lọ́yà ìfẹ́ rò mọ́? Ṣùgbọ́n àwọn aráàlú ò lọ ní kálukú náà ti rí pé bẹ́jọ́ ṣe ń lọ, ó ṣeé ṣe ìlú yóò fẹ́fọ́ ẹ o. Àwọn ò sọ́pọ́tì bàbá jẹ́ o, ṣùgbọ́n ó ṣeé ṣe kó lọ fẹ́fọ́ ẹ̀. Kí ló fà á? Nígbà tẹ́yà agbófinró wọnú léèyàn, exhibit ẹ̀yẹ jábọ̀ exhibit, kí lẹ́xhibit? Wọ́n láwọn bẹ́ jẹ́ lórí tébù, exhibit ní àbí exhibit? Wọ́n bá ọwọ́ méjì nù kí ọ̀dà, exhibit two. Exhibit wọ́n lè rí bàtà obìnrin bíi 11, exhibit. Nígbà tí lọ́ọ̀yà Abdulrahman bá sọ pé ọwọ́ elégbèdè ni, kílẹ̀ fi defend yẹ, ó yẹ sọ́tẹ́ defend yẹ fún mi. Wọ́n sọ àwọn kan sọ pé wọ́n gbé ẹran wọlé ní àárọ̀ kó tó kún yàn, according to investigation tó ṣe. Ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ bá lórí tébù, tẹ́lẹ̀ bá defend yẹ pé ẹ̀jẹ̀ ẹran ní kọ́ tẹ́lẹ̀ bá gbogbo lẹ́lẹ̀, bàtà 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 tẹ́ rí, tẹ́lẹ̀ bá defend yẹ pé ń ta bàtà àkúgbè ńkọ́. Òun la fi sọ wípé tẹ́ rí àwọn kan wà dáyé pé ẹlòmíràn kan máa sọ̀rọ̀ jà òjà Ọlọ́run láì oríire òpé. Níta ìmọ̀ pé oríire òpé ni pé nígbà tí ẹ̀yin tẹ́ fẹ́ ṣiṣẹ́, tẹ́lẹ̀ jágbófinró, tẹ́lẹ̀ fẹ́ ṣiṣẹ́, ìfẹ́lẹ́ ìbúlé ṣe agbófinró bí i pé wọ́n kí lè ṣe agbófinró kí wọ́n jí ká mọ òtítọ́ lórí ọ̀rọ̀ yìí ni o. Alẹ́ iléeṣẹ́ agbófinró náà fẹ́ ṣiṣẹ́, ó náà exhibit nínú gbogbo exhibit tá a rí sìn tá a lè tender, alógbóbìnrin wọlé, exhibit tá a lè tender wípé ó jẹ́ kí wípé Abdulrahman ló pa ọmọ yìí, kò ju exhibit pé àbá ọwọ́ méjì nù kí ọ̀dà lọ, ẹtú exhibit mi jáde. Tọ́lá àwọn kan pé Ìbàdàn ló torí sí kíníkan kíníkan kíníkan, ẹ̀wọ́ nìkan náà lẹ́bá pẹ̀lú ẹwọ́ nìkan náà lẹ́bá táyé pé iléeṣẹ́ agbófinró ẹ ṣiṣẹ́ débi pé ọwọ́ ẹ̀rí exhibit ibi tí ẹsẹ̀ torí gbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ìjọ kẹta ọmọ ẹ̀mí sì bí ọ̀rọ̀ lẹ́mọ́lá báyìí, ìjọ kẹta náà ni àṣírí ti tú. Kèé tó pẹ́ káàmọ̀ sọ pé báyà ó ti ta ọwọ́ sí jìnnà jìnnà, ó ti torí sí jìnnà jìnnà, ó ti tàdí, ó ti tọ́mú. Israẹli yẹn ṣe tó pẹ́ táṣírí yẹn fi tú. Wọ́n ìtẹ́yà fún wa ní exhibit pé ọwọ́ nìkan lẹ rí, tẹ́ wọ́n pé ọwọ́ nìkan lẹ rí fẹ́ẹ́ tó pààyàn agbádé, ó lè dínà ẹ̀ náà, ó lè dínà ẹ̀ gbàdé pé ọwọ́ nìkan lẹ rí, yóò dínà ẹ̀ ní pé yọ ọwọ́ elégbèdè ni ó lè dínà ẹ̀ bọ̀ ẹ̀ ń tẹ́ ẹ rọ́wọ́ nílé ẹ̀, tẹ́ ẹ rórí, tẹ́ ẹ rẹ́sẹ̀ àti dínà yẹn, ìyẹn ò le. Ṣùgbọ́n nígbà tó yẹ pé ẹ̀yin gangan tẹ́ fẹ́ ṣiṣẹ́, tẹ́ pẹ́ lórí ìṣèjọba lágbófinró, ọwọ́ nìkan ní gbọ́ evidence tá a lè sọ pé ẹ rí, ẹ wá sọ pé ẹ rí bàtà, ẹ rí bàtà, ẹ rẹ́jẹ̀, ẹ rẹ́ àké, ẹ rádàá. Ṣé yẹn lọ evidence tá a lè fi sọ pé à kọ́mọ yóò mọ lẹ́wọ̀n? Tí àwọn ẹ̀kan sọ pé àwọn ẹ̀kan pariwo ni wọ́n ó tì mọ́lé ni, wọ́n ó pa ni, wọ́n ó lẹ̀wọ̀n ni, ìdájọ́ gbogbo gbọ́dọ̀ dájọ́ lórí ẹ̀. Ẹ̀yin tẹ́ wá kí ìdájọ́ òróró dárí kó dájọ́ lórí èèyàn. Wọ́n pààyàn ní alẹ́ ìjẹta, àṣírí sì tún jọ́ kẹta, wọ́n pààyàn alẹ́ ìjẹta, àṣírí sì tún lónìí. Láàrin oníyẹn, ọwọ́ nìkan wá evidence tẹ́ ẹ pẹ́ rí tẹ́ fi hàn gbogbo ayé. Ṣé ọwọ́ yẹn ṣó tó evidence? Ibo ló ti fẹ́ sáré ta gbogbo bọ́dì sí tí òun sáré lò ó? Ibi tó bá tà sí, ṣé òṣèlú ọlọ́pàá ń bẹ̀ ni? Ṣé òun lọ gbé wá ni? Nípa ibi báyìí ló tà sí, ibi báyìí ló tà sí, ibi báyìí ló tà sí. Táyọ̀ òótọ́ Abdulrahman ṣe fúnra ẹ̀ jẹ́wọ́ ike báyìí ló ń tà sí, báyìí ló ń tà sí, báyìí ló ń tà sí. Ó yẹ ká ṣe lọ kó gbogbo ẹjọ́ náà láti fi confirm pé tòótọ́ ọwọ́ yẹn ò kì í sọwọ́ elégbèdè, kì í sọwọ́ ìnàkí. But táwọn agbófinró bá pa, tí wọ́n bá ṣiṣẹ́ wọn bí iṣẹ́ agbẹjọ́ tẹ́lẹ̀ tó mo fi sọ pé tí ọjọ́ bá ti pẹ́ńlẹ̀, ẹjọ́ máa ń gbọ́n sí ni. Ọjọ́ àwọn mọ́dà ó mọ́ dùn dá.
Tí ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó ṣe ẹ̀ṣẹ̀ rẹ̀, fún ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó pààyàn, tó bá gbà pó pààyàn, ìjọ tó bá dá court, adájọ́ rẹ̀ sáré dá gbàm ipe kí wọ́n lọ yagi fún àbí kí wọ́n lọ fún lẹ́wọ̀n gbére. Ṣùgbọ́n nígbà tí òṣìṣẹ́ agbófinró tẹ́yìn go tí ìfìdí òtítọ́ múlẹ̀, òfin Nàìjíríà nìyẹn o, òfin nìyẹn o, wípé tí ilé ẹjọ́ bá ti sọ fún yàn pé ẹni yìí apààyàn ni, ẹ ń bá pè lápààyàn, tẹ́ bá gbé yóò tún lẹ̀ wọ́n sí defamation character ni, torí pé wọ́n sì ń fi rí wa pé nígbà táwọn sì ń ṣe investigation síwájú ni, but investigation tẹ́ sí síwájú táyé pé evidence kan tá a lè rí pé ọmọ ìlú pààyàn báyìí tóòtọ́ kò ju ọwọ́ lọ. Ọwọ́ tẹ́ rí yẹn náà ní agbẹjọ́rò tí ẹni fẹ́ jókòó lé lórí náà nígbà ẹjá pè lọ́wọ́ náà kì í bóyá yóò jẹ, tó bá pè lọ́wọ́ náà kí tó bá jẹ ó jẹ nìyẹn o, tá pè lọ́wọ́ náà kí tó bá jẹ ó jẹ nìyẹn. Ó làwọn gbogbo àwọn aráàlú mi pariwo pé kí ikú jẹ bó ṣàánú àwọn o, ẹ̀wọ̀n lọ́wọ́ náà kí ni. Ọmọ fíwọ́ àwọn ọ̀dẹ̀ Akíìmù, ọ̀rọ̀ Akíìmù dìdìrín ẹlẹ́rú òfò lórí fẹ́ pé wọ́n ní Ìbàdàn ló torí sí, ẹ̀yin Ìbàdàn ẹgbẹ́ yìí lè mọ́ lórí. Mo ní mọ wùrẹ́ ọlọ́pọlọ kúkú nígbà wáyé kí Ìbàdàn ló torí sí pé tí wọ́n á ti wá gbórí yẹn lé ní Ìbàdàn kámẹ́ tó gbé fún ká lórí yẹ accessibility mi pé yes, ìwọ ọmọ ìlú porí ló pààyàn tóòtọ́, orí rẹ̀ ní ẹsẹ̀ rẹ̀ ní ẹjọ́ ti wó. Ẹ wá fẹ́ rán lẹ́wọ̀n, ẹ fẹ́ rán lẹ́wọ̀n nípa pé ẹ rọ́wọ́ nìkan. Àwọn tí wọ́n sì ń ṣiṣẹ́ yìí, àwọn tó lágbára ni, láwọn tó ń ra kínní lọ́wọ́ wọn, àwọn tó lágbára ni. Kọ́lọ́ ń jẹ́ kí ìjàdí òdodo lè wà ní, kọ́lọ́ ń jẹ́ kí ìjàdí òdodo lè wà. Nígbà tí wọ́n ọlọ́pàá rọ́wọ́ ní ìsìn báyìí, wọ́n ti rọ́wọ́, wọ́n sọ pé àwọn dèdè ní wọ́n torí Ìbàdàn, orí yẹn wá dà, wọn ò rórí. Àwọn nìkan lẹ́fi sọ pé yẹn pààyàn. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ yẹn ti lọ́mọ àwọn ibìkan, ó ti lọ́mọ àwọn ibìkan táyé kí wọ́n wá ní kó mọ tọ́ bọ̀bẹ̀ yẹn. Àṣírí Ìlọrin ó tún pátá, wọ́n fẹ́ lè mọ ṣe ewúrẹ́ lọrin tí téèyàn ní gbé bẹ̀ mọ́. Pé ọ̀pọ̀lọpọ̀ wọn nílọrin òun jálàbí ni wọ́n, jálàbí wọn sì ní ọwọ́ ẹ̀yà ara èèyàn náà fi ń ṣe, àwọn làwọn ń jí inú òfò. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́ fi lé nígbà tá a ti ṣèwádìí pé ọmọkùnrin ọmọ nígbà tá a ṣèwádìí débi pé Afusa ó wọlé rẹ̀, ẹ ṣèwádìí débi pé ẹrẹ́jẹ̀ nulẹ̀ rẹ̀, ìyún mísílẹ̀ pé Afusa ti kú, ẹ ṣèwádìí débi pé onífẹ́ Afusa, ẹ ṣèwádìí débi pé nígbà tẹ́ túlé rẹ̀ ẹ rí ọwọ́ nu bọ́kẹ́ẹ̀tì, kí wá ló dí, kí wá ní òjẹ́ kí wá di yóò tẹ̀síwájú mọ́ lórí àwọn tí ń lò, kí wájú yóò tẹ̀síwájú lórí àwọn tí ń lò. Wọ́n ti mọ̀ pé táyé fẹ́ mọ tọ́ bọ̀ àwọn tí ń lò yẹn, àwọn kan mọ̀ fa nǹkan kan tí ó mọ̀ fa nǹkan lẹ́sẹ̀, wọ́n wá fi mọ́ lórí pé ó yá ẹ̀yin wo lẹ pa, wọ́n á lọ tún sáwọn míì mọ́, wọ́n lọ sáwọn míì mọ́ tí wọ́n lọ bí mẹ́fà. Ntí Abrahamu wa sọ ní kóòtù tó ń lọ kẹ́yìn ni pé òun àǹbú àwọn tí ẹ̀sùn tẹ́ fi kò ń inú ilé òun ni gbóhùn tẹ́ lóun ṣe yìí, òun ló wọ́n bóun ṣe ń pa nǹkan nínú ilé òun, àwọn yòókù tẹ́ fẹ̀sùn kàn yín kí wọ́n fi wọ́n lẹ̀, wọn ò sí ń bẹ̀. Ẹ wá jẹ́ àjọ bu omi ọgbọ́n mú bẹ̀ tẹ́ pé tòótọ́ èmi àgbo wa àjọ dáná ni, kò sí ẹsẹ̀ kémi ní kó sọ pé ó fẹ́ lọ sẹ̀wọ̀n ìwọ ọ̀daràn o. Nítorí àfi lè mú sọ pé ẹfẹlẹ́lẹ̀ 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 dájúdájú ó ṣe é ṣe kó yẹ pé àwọn yòókù yẹn wọ́n kàn fẹ́ kó wọn mọ́ kéèsì kẹjọ òfin dùn ni, ó ṣe kó yẹ pé wọn ò sí mẹ́ẹ̀ tó tọ́. Nígbà tábìlì àmọ́ sọ wípé kí wọ́n jọ kí wọ́n wípé àwọn yòókù wọn ò mọ kankan o, wípé wọ́n kàn kó wọn mọ́ ni o. Ó sọ ní kóòtù tán lọ kẹ́yìn, wọ́n já mọ́ lẹ́nu. Ó tún wá sọ níwá kóòtù eléyìí, adájọ́ sọ wípé wọ́n ti gbé ẹjọ́ sáì kóòtù pé ilé ẹjọ́ gíga ti kọ̀wé wá wípé kí wọ́n wípé májísírèètì kò ní ẹ̀tọ́ láti gbọ́ ẹjọ́ òun, wípé ẹjọ́ ìgbẹ́jọ́ mi tí yóò ṣẹlẹ̀ báyìí àwọn kò tí ì mọjọ́, wípé high court ni wọ́n ti gbọ́ ẹjọ́ náà.
Tá gbẹ́jọ́ online court tí Abdulrahman bá sọ̀rọ̀ ipò kí wọ́n fa àwọn yẹn lẹ̀, wọ́n padà fi wọ́n lẹ̀ o. Ṣùgbọ́n àwọn tí a fẹ́ bá sọ̀rọ̀ gẹ́gẹ́ làwọn tá a fẹ́ fi àwọn ibi tá à ń dojú tó ká dojú kọ wọn gan ni pé àwọn wo ló ń dà á tó fi jẹ́ pé ẹ sọ pé yẹn podidi èèyàn, ọwọ́ nìkan la rí nínú ilé rẹ̀ ní tí ò tí tọjọ́ 3. Báwo la ṣe lè recover gbogbo páàtì yòókù, ibi tí wọ́n rà, ibi tí wọ́n ti tà, ibi tí wọ́n tà sí, kẹ́ ẹ lọ kó gbogbo ẹ̀ láti jẹ́ kí evidence yẹn ó pé. Tọ́jú tó fi lè mú ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn wípé pààyàn tó náà ti lágbẹjọ́rò, àwọn náà ẹjọ́ ti di 50-50. Àwọn agbẹjọ́rò tiẹ̀ náà mọ̀ sọ̀rọ̀, agbẹjọ́rò tí yín náà mọ̀ sọ̀rọ̀ ni ẹ̀sán ilé mọ̀ sọ̀rọ̀. Mo sì mọ̀ pé nígbà tí ẹjọ́ òun tó bá lọ́fun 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 táyà lọ bí ó lè lọ́dún kan, ó lè lọ́dún 2, ẹjọ́ lè padà fọ́ yí bọ̀bọ́ yẹn lẹ̀ o. Nígbà tó bá wà láti wò ti tayà tó ọ̀pọ̀lọpọ̀ mọ́ ń pa ẹjọ́. Nítorí mo sáré nítorí mo fi sáré dájọ́ ni pé tó wà guilty. Nígbà tí wà guilty, tẹ́yìn àáfàá dandandan tẹ́ abọ́sọ̀ online, Ìbàdàn wọn lọ torí sí o, Ìbàdàn lórí wá o. Ó yá, ọbí ibo ló wà Ìbàdàn, ẹ lọ gbé wá, Ìlọrin jẹ́ bẹ́ẹ̀. Tó bá rí i pé ẹ̀ńtẹ́sùn kankan ní ìsìn báyìí, wọ́n ti wá ń jẹ́ ká máa rí bí ẹni pé wọ́n ọ̀nà kìíní ọwọ́ tí wọ́n bá nulẹ̀ rẹ̀. Ẹ̀yin agbófinró, ẹ dákun, ẹ bá wa ṣe ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀, ẹ bá wa ṣe ìwádìí tó jinlẹ̀, ẹ bá wa ṣe ìwádìí tó jinlẹ̀, ẹ bá wa ṣe ìwádìí tó jinlẹ̀. Tí a ti gbọ́ bí wọ́n fi àsìkò gbẹ̀wúrọ̀ ìjọba àpapọ̀ pé kí wọ́n tójú bọ̀rọ̀ yìí. Tí ọba àpapọ̀ bá tójú bọ̀, kò sí ẹ̀kẹ́tà nìyẹn kẹfẹ́ máa dọwọ́ bò mọ́. Kí ó jẹ́ pé ẹnìkan dọwọ́ bò wọn kan, kò yẹ kó ẹ̀kẹ́tà nìyẹn kẹfẹ́ máa dọwọ́ bò. Bọ̀ mọ̀ wọ́n bẹ́ni pé ọ̀rọ̀ ti lọ́mọ́bì kan, ti lọ́mọ́bì kan ló fi ń jẹ́ kí agbẹjọ́rò tiẹ̀ náà mọ̀ wá pé apá ọwọ́ ọ̀nà kí ni. Apò wa tó wá jọwọ́ ọ̀nà kí ọmọ tí Ràmọ́nì gbà lálejò níbo wá lẹ́yìn wà. Ẹni pé Ràmọ́nì yẹn náà ti perfect iṣẹ́ ẹ̀ gan, ó ti perfect ẹ̀ gan. Yóò gbẹ̀rẹ̀ wọlé lé ọ̀sán, yóò gbẹ̀rẹ̀ wọlé lálẹ́. Dájúdájú ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ lórí tébù, ẹ̀jẹ̀ rẹ̀ àtẹ̀jẹ̀ yẹn ni. Tí wọ́n mú lọ sí láàbọ̀ lè pọ́nlé wọlé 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 púpù pé ẹ̀jẹ̀ rẹ̀ làwọn bá bẹ̀ náà. Ẹ wá sọ pé ẹ ó torí kan bí kan, ó tẹ̀sẹ̀ kan bí kan. Gbogbo páàtì yòókù ó yẹ káwọn agbófinró ti, ó yẹ kí wọ́n ti kó jọ láàtí àwọn tó rà kí wọ́n ti kó jọ. Àwọn evidence tẹ́lẹ̀ fi náà yẹn lẹ́wọ̀n nìyẹn. Nípasẹ̀ dé yìí, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pariwo kí tí ó ní mo fídíò yẹn wọ́n ti ẹ̀ pọ̀ tẹ́ ń pariwo kí lọ ni, ó lọ́wọ́ ọ̀bọ ni, ẹ bá wa pa ni, ẹ bá adájọ́ kú fún ni. Kí èèyàn tún sọ̀rọ̀ sọ lórí ẹ̀ gan, torí èèyàn tí lè sọ wípé apààyàn ni nígbà tí ilé ẹjọ́ ò tí ì dálẹ́jọ́. Bí ẹ lólùfẹ́ wa ṣe ojú tẹ fún ìwọ nìfọ́. Oògùn kan tún ní láti agbára láti ilé Renix restoration supplement. Restoration supplement ni fún supplement ìmọ̀ tí ìmọ̀bó tún sí Yorùbá dáadáa. Fún gbogbo àwọn táyé pé àrùn kan àbí kejì, àìsàn kan àbí kejì bá ṣe ní àgọ́ ara tó ti wá lọ ilé ìwòsàn, lọ ilé ìwòsàn, lọ ilé ìwòsàn, tó máa táwọn dókítà rẹ̀ pé ah, ní tó ń ṣe ọ́ yìí kò yọ, ẹ sáà máa lògùn, sáà máa lògùn, ẹ̀ wọ́n ti lògùn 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 lògùn. Wọ́n á jùlọ àwọn tó ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní diaspora nílùú táyé pé omi lásán bí ẹ̀ bá síìkì, àwọn kan lè lọ sọ tútù kan kó fún ní omi lásán pé sá lọ mọ́ omi lọ mọ́ omi lọ mọ́ omi. Ó ní restoration supplement ni gbogbo ohun tó ti tẹ́ ti pàdánù nínú ara, tẹ́ ti ń bóyá ibìkan láti ní tẹ́ ti rí pé ah, kí ló ń ṣe mí bí tẹ́lẹ̀ tẹ́ pé ẹ sọ fún dókítà gan kò padà rí nǹkan sí ńgbà tẹ́ lògùn lògùn lògùn. Ẹ ṣe lè restoration supplement ni ó mọ mara jí pépé ni, ọmọ èké lè lò, àgbà lè lò, tọmọ tí àgbàlagbà fẹ́ lò yóò lo 30 ml àbí kí ló pẹ́ ìgò sinapu kan láàárọ̀, ìkan lálẹ́. Táìpọ̀ ọmọ èké náà ní ìlàjì rẹ̀ síbí sí ìlàjì síbí, ìgò kan láàárọ̀, ìkan lálẹ́. Tẹ́ bá fẹ́ kàn sí iléeṣẹ́ wọn, nọ́mbà tí ẹ pè sí òun ni òun lẹ̀ wò lójú fọ́nrán lójú ìwòran yìí, tẹ́lẹ̀ pé àwọn iléeṣẹ́ Renix ojú òní tiwa o.